Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Lẹ́sà, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀wò. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Orúkọ yín, sà?
Ades Alabi.
Adex?
Alabi.
Alabi, ẹ ṣeun. Kí ló ṣe, kí ló gbé yín dé sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀wò?
Ah, lórí owó ni.
Ó yá, kí ló ṣẹlẹ̀?
Àfẹ́sọ́nà mi olùlọ́gbọ́wọ́ nínú àkáǹtì mi. 1.7.
1.7 million.
Bẹ́ẹ̀ ni, mi ò mọ̀ pé ó ti ní ọkọ tó sì ti ṣe wedding pẹ̀lú ẹ̀. So àkáǹtì ọkọ yẹn ló wá ìyàwó yẹn sí.
Ẹ ṣé ẹ mọ bàbá ẹ?
Ṣé bàbá tí wọ́n ló sá lọ yẹn?
Bàbá àfẹ́sọ́nà yín, ta lẹ mọ̀ mọ́?
Mi ì mọ̀ bàbá ẹ̀ àyàfi ìgbà tí ọ̀rọ̀ ilé ìṣẹ̀lẹ̀.
Ta lẹ mọ̀ mọ́ àfẹ́sọ́nà yín yẹn?
Ah, mi ì mọ̀ ẹnì kankan mọ́.
So ó dẹ̀ ní access sí àkáǹtì yín to the extent pé ó lè transfer 1.5 million àbí one point kí lè pè é?
1.7.
1.7 million láti àkáǹtì yín sí àkáǹtì ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ mẹ́ni kankan mọ́?
Mi ì mọ̀.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ṣe bẹ́ẹ̀?
Mo ní kó mú mi mọ àwọn òbí ẹ̀. Ó jà máa ń fún mi next week pé wọ́n travel, wọ́n travel.
Ìgbà wo ni tẹ́ ẹ ti ń fẹ́ra yín?
Ó ti ṣe díẹ̀ láti bí ó ti máa tó bí ọdún 3 báyìí.
Ọdún 3 lẹ ti ń fẹ́ yàn, ẹ̀ẹ́dẹ̀ mọ èèyàn kankan mọ́. Ẹ mọ àwọn ọ̀rẹ́ ẹ̀?
Ọ̀rẹ́ ẹ̀ kan ni mo mọ̀, so ìyẹn ó ti travel kó n'Ìbàdàn.
Ẹ mọ àbúrò ẹ̀?
Rárá, mi ò mọ àbúrò ẹ̀.
Ẹ mọ ẹ̀gbọ́n ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ mọ ẹ̀gbọ́n ẹ̀ kankan náà?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo ni?
Ah,
Ẹ má jẹ́ ń gbọ́ Ìbàdàn o. Ọmọ ìlú wo ni?
Ìbàdàn bàbá mi.
I love that. Ìbàdàn bàbá yín, ṣùgbọ́n ẹ̀yin èsè Ìbàdàn.
Yeah. Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Kí lè kó kọra yín lẹ́ẹ̀kan?
Alábí.
Alábí kí ni?
Ades.
Adex páànù tí wọ́n fi ń kanlé. Kí ló kọ yín?
Ok, Alábí Adéwálé.
Ẹhẹ́n. Alábí Adéwálé, ọmọ Ìbàdàn ni yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ gbé Ìbàdàn rárá. Ẹ bó lẹ́ ń gbé?
Ọjọ́.
Ah, tèmi bá mi o. Ọjọ́ tèkó, ọjọ́ wọn ń pe tèkó àbí ọjọ́ tìjẹ̀bú?
Tìbàdàn bí.
Ah. Iṣẹ́ kí náà ṣe, sà?
Agent ni mí.
Agent ilé?
Bẹ́ẹ̀ ni, agent afẹ́ralẹ̀.
Afẹ́ralẹ̀, afẹ́ralẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ń wo bẹ́ẹ̀ ṣe lówó lọ́wọ́ tó bẹ́ẹ̀ tún ṣe náà ni o. Mo dẹ̀ ń wo ìké ẹ sà, ẹ má bínú o. Ìbàdàn gẹ́gẹ́gẹ́ ni daddy yín?
Bẹ́ẹ̀ ni.
Kí mi ṣẹ́wọ́ lálẹ́. Ìtújẹ́ máa béèrè bẹ́ẹ̀ ni pé bóun lẹ́sìn máa fẹ́ yàn fún ọdún 3, ẹ mẹ́ni kankan mọ́, ṣùgbọ́n ẹ lè finú tán débi pé ó lè bọ́ sórí fóònù yín kó dẹ̀ transfer 1.7 million, ẹ dẹ̀ mẹ́ni kankan mọ́, complete 3 years. Ṣé kò sún lẹ́yìn rí?
Mo máa ń sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ATM card mi ló fi rán ẹ̀.
Ok, ó dẹ̀ mọ PIN yín náà?
Bẹ́ẹ̀ ni.
Ah. So fi ATM lẹ́kọ̀ọ́ tó lọ sá àbó mú lọ?
Ibi tó sọ sí ni mo padà ti rí.
Ṣé ẹ owó ti tán nú ẹ̀ ni àbí wọ́n tó nídìí ló mú?
Ah.
As at that time, owó ti tán nú ẹ̀ àbó owó kù?
Ó ṣẹ́kù 10,000 mẹ́ẹ̀.
Oh my God. Ah ah ah, mo jẹ gba lálẹ́ yìí o. Gbàdàn dẹ̀ ní ṣá. It's alright. Ah, ẹ̀kọ́ ni Ẹ kọ́ lára ẹ̀ sẹ́wọ̀n pé irú bẹ́ẹ̀ náà kò ní ṣe yín mọ́. But ẹ tẹ́ni ọdún mélòó sà? Ẹ ń ronú sọ́jọ́ orí yín.
30. No, rárá, 36 báyìí.
Ẹ kí ló fa courtship ọdún 3?
Yeah.
Ẹ jọ sí nǹkan kan papọ̀ abẹ́ẹ̀ sí nǹkan papọ̀ rí náà?
Àjọṣe.
Ok, now ẹ já rí ọkọ rẹ̀ gangan. Wọ́n ní ìyàwó tí òun lòun date yẹn pé married woman ni.
Mi mọ̀ pé
Bàbá rẹ̀ lòun òun ọmọ yìí níbọ̀, òun ti fà fún ọkọ mi, àwọn dẹ̀ ti ṣe wedding, ilé ọkọ ló dẹ̀ wà as at the time tẹ́yìn lẹ́ ń date ẹ̀ yẹn. Ọkọ ẹ̀ lélẹ́yìí, ọkọ ẹ̀ tó wá wà nílé ẹ̀ yẹn, ìgbà tó wá máa wáyà owó ti yín, ẹ̀yin ò mọ̀ pé ọkọ ẹ̀ lọ wáyà ẹ̀ sí. Ṣùgbọ́n gbà tá a rí bàbá ẹ̀, bàbá ẹ̀ ní à orúkọ yìí, orúkọ ọkọ tó ń fa ọmọ òun fún gangan ni. That means pé from your own account ló ti wáyà owó s'account ọkọ rẹ̀ gangan.
Bẹ́ẹ̀.
Ó ti wá gbéra, ó ti wá lọ bọ́kọ rẹ̀ yẹn báyìí. Kò sásọ rẹ̀ kankan lẹ́yìn?
Kò sí aṣọ.
Kò sí bàtà náà?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ ẹ date obìnrin fọ́dún 3, kò wá ní pé kó tiẹ̀ fà àwọn aṣọ kan kọ́ lé yín o, kó gbàgbé àwọn bàtà kan o, àti tí ó máa fún yín ní impression pé this is my wife to be. Kò sí. Ah, ẹ̀yin ọkùnrin, ẹ máa fura o. Ah, sáwọn náà ń wò dé bọ́tìnì tán yìí, kí ló kọ wọn?
Ọmọlọ́lá Ògúnjìmí Ayọ̀míkún.
Àwa mẹ́ni ayọ̀ ẹ̀kún báyìí o. Ọmọlọ́lá Ògúnjìmí Ayọ̀míkún, kí ló kọ ọkọ wọn yìí?
Tajudeen.
Ẹ ṣeun. Ta ló tẹ pọ́ọ̀sì ayé yín? Ẹ release ẹ̀ náà. Ẹ tó tẹ pọ́ọ̀sì wọn kó release ẹ̀ torí ọlọ́ ẹ tún kọ́ ọkọ̀ fún ẹ ní. Ẹ jẹ́ ń bọ́n pé, ẹ jẹ́ ń bọ́n pé láì talẹ̀ òòṣà. Ẹ fún mi, ẹ fún mi, màá pè ń bì. Àràrà kìí ṣe pójú èmi lè rúru eléyìí ká. Ẹ kà fún mi, ẹ kà fún mi, ẹ kà fún mi. Ó yẹ kẹ́ ẹ ti kọ́ jáde kó má parẹ́ o. Ọkùnrin tẹ̀ ń wò yìí, ọmọ Nàìjíríà, tẹ́ bá bá wa rí o, ẹ̀yin ẹbí rẹ̀, tẹ́ bá bá wa rí, òun ló fẹ́ ọmọdébìnrin yìí. Bóyá òun ló wá rán níṣẹ́ pé kó lọ lóra rẹ̀ fún àwọn àkókò kan láti fi gba owó lọ́wọ́ ọkùnrin yìí ni àwọn ò mọ̀. Bóyá obìnrin yìí ló dẹ̀ gbìyànjú ajé pé kóun ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọkùnrin yìí ni, àmọ́ ètò ṣẹ́nu méjèèjì. Ṣùgbọ́n ọkùnrin yìí ló send owó sí láti account ẹlòmíì tó ń present rẹ̀ gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà fún. Ó sì ti mú owó lát'account arákùnrin yìí, ó ti send ẹ̀ sí arákùnrin tó jẹ́ ọkọ gangan tá a mọ̀ ibi tí wọ́n wà. Gbogbo ìgbìyànjú wa láti pè wọ́n, wọ́n làbújá làwọn wà. Kí lórúkọ ọkọ yẹn?
Akíntájù. Akíntájù.
Akíntájù.
Àlàbá.
Àlàbá.
Ọmọdára.
Ọmọdára. Akíntájù. Bóòlù Akin ó ṣe tájù? Tájù àbí tájò? Ẹ bá ń wò dáadáa o. Akin ò lè tájù.
Akin Tájù Àlàbá. Ó lè jẹ́ Akin.
Wọn wá pọ̀, kò sí lọ́tọ̀.
Kò sí space bẹ́ẹ̀.
Ó wà níbẹ̀.
Bóyá Akin Tájù Àlàbá ni. Wàláì, Akin ò lè tájù. Tajudeen ló wà. Kódà kò sábùdù tájù, kò sí Muhammadu Tájù, Tajudeen ló wà. Akin Tájù Àlàbá. Bẹ́ẹ̀ bá àti ẹ̀gẹ́tì orúkọ rẹ̀ torí inú transfer láti rórúkọ ọkùnrin yìí ni o. Obìnrin ló sì transfer owó ọkùnrin tó jókòó, ọmọ Ìbàdàn kan ń ló transfer owó rẹ̀ síbẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹni ọba bá wa rí wọn o. Wọ́n l'Àbújá làwọn wà ńgbà tá a pè wọ́n, àbí mo wọ́n làwọn wà? Wọ́n l'Àbújá làwọn wà. Bóyá Àbújá wà ní o, bóyá Àbújá ní o, ìkànnù méjèèjì, ọmọ Nàìjíríà, tẹ́ bá bá wa rí wọn o, kí ọkùnrin yìí kó lè rówó tiẹ̀ gbà. Kó ó ti fi kí lẹ́kọ̀ọ́ orúkọ ìyàwó yìí?
Lọ́lá.
Lọ́lá kí ni?
Ògúnjìmí.
Ẹ ó ti gbàgbé Lọ́lá Ògúnjìmí, àbí ó sì fẹ́ fẹ́ Lọ́lá?
Àmọ́ ti gbàgbé.
Owó rẹ̀ lọ fẹ́.
Bẹ́ẹ̀.
Tọ́ ó ní kí Lọ́lá Ògúnjìmí máa bá Akin lọ, Kọ́bọ̀ ń kówó tòun o, kọ́ mọ bálàbá lọ. Ọmọ Nàìjíríà, tẹ́ bá bá wa rí wọn o, ẹ má wo ẹ̀yìn bọ́kùnrin yìí ṣe ṣe ìgbésí ayé ẹ̀, ẹ má wo àwọn àṣìṣe tó ti ṣe. Òun náà ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀ báyìí. Bóbìnrin míì bá kó sí lọ́wọ́, tó bá ń ṣe due process, tó ń profile ẹ̀, kì í ṣe bí ẹ o, ó ti kó ọwọ́ obìnrin kan rí ni o. Owó rẹ̀ ó jáde lágbára Ọlọ́run. Dìde, o sì wá fẹ́ bórí studio, o fẹ́ gbẹnu sí máìkì, o sì á lò lè sọ̀rọ̀ mọ́ ẹ. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wọ́n wá ju òkò sí ọ, kò lè nàró dáadáa mọ́. Ẹ lọ́ bá àwọn oúnjẹ fún o. Ẹ fún wọn kinní tí wọ́n máa ń mu, tí kinní máa lọ yẹn. Ẹni ẹlẹ́ni kò lè jẹun gbà tí yọ owó, bóyá owó olówó ni, bóyá kìí ṣe tiẹ̀ báwọn ẹ. Ó sì ṣẹ́wó ku 10,000 tí èèwọ̀ kọ̀ débí náà nu o. Ah.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.